Àkókò Ramadan jẹ́ àkókò pàtàkì pẹ̀lú iftar menu wa tó pé lóríṣiríṣi. Láti orí ẹ̀wà àgọ̀yìn dé ìrẹsì àgbàlá, dé iyán àti ọbẹ̀ dídùn, dé dùndún àti ẹja pẹ̀lú ata díndín, àsáró elépo rẹ́dẹ́rẹ́dẹ́ àti oúnjẹ fẹ́ẹ́rẹ́fẹ́ bíi ògì àti mọ́ínmọ́ín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá gbádùn pẹ̀lú ẹbí, ará àti ọ̀rẹ́. Ṣé ẹ ti gbọ́ nípa soup bowl promo wa? Tí ẹ bá ra ọbẹ̀ abọ́ kan, ẹ lè ra èkejì ní ìdajì owó rẹ̀ péré. Lóòótọ́, oúnjẹ wa ìtura ni. Ramadan Kareem.